Lẹ́kọ̀ọ́ fún bàbá Táyé Ìjọba àti àwọn tí wọ́n bá tún dàbí wọn. Bàbá wa Táyé Ìjọba yìí, ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó fún wọn gan, wàláì wàláì tàláì, gẹ́gẹ́ bó ti ṣe kókó fèmí tí mò ń sọ̀rọ̀. Láfi ní ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó.
Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe fún Táyé Ìjọba Àjàdí Ìbàdàn. Ìdánilẹ́kọ̀ọ́ fún Táyé Ìjọba Àjàdí Ìbàdàn. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Àlàyé rẹ̀, ẹ wá gbọ́. Àlàyé rẹ̀, ẹ wá gbọ́. Àlàyé rẹ̀, ẹ súnmọ́ bí. Àlàyé rẹ̀, ẹ súnmọ́ bí. Táyé Ìjọba Àjàdí Ìbàdàn. Àlàyé rẹ̀, ẹ wá gbọ́.
Táyé Ìjọba
Àjàdí Ìbàdàn. Àlàyé rẹ̀, ẹ súnmọ́ bí.
Nígbà tí mo gbọ́rọ̀ bàbá wa Táyé Ìjọba yìí, mo rẹ́rìn gan, ẹ̀rín pa mí, ẹ̀rín pa mí gan ni o. Àmọ́ mo kọ́kọ́ fẹ́ ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ fún bàbá wa Táyé Ìjọba Àjàdí Ìbàdàn. Bàbá náà á wọn láníyàn tó dáa púpọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn Islam dẹ̀ jẹ́ wọ́n lógún gan, gbogbo ẹni tó bá mọ bàbá yẹn. Àkọ́kọ́ náà, ẹ̀yin kan wà tí màá disappoint yín o, màá ṣe yín o. Lẹ́nu pé mo fi notification síbẹ̀ pé àlàyé ọ̀rọ̀ àtìdánilẹ́kọ̀ọ́ fún bàbá Táyé Ìjọba Àjàdí Ìbàdàn, mo bẹ̀rẹ̀ sí ní gba calls. Àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa bàbá yìí fún mi. Mọ̀mọ́dọ̀ kọ̀dmọ́dọ̀ ní tó bá ti lọ ti lọ. Àwọn ọmọ bàbá yẹn bó ṣe rí nígbà tó wà ń bàdàn, nǹkan tí máa ń ṣe ní ó lè sòkè dílẹ̀, ó lè ṣe gbá. Èmi ò nídìí gbogbo yẹn, èmi ò nídìí information láti fi bully yan. Bàbá yóò deserve bẹ́ẹ̀ lọ́wọ́ tèmi o. Rárá, mi ò nídìí gbogbo tẹ́ ń sọ yẹn, tẹ́ ẹ fẹ́ kí n máa sọ pé ẹ bàbá yẹn nú ọ̀rọ̀ ebú kọ̀, bó tiẹ̀ já sí pé àwọn fẹ́ máa try láti ṣe bí ẹni fẹ́ máa yẹ̀yẹ́ mi, wọ́n fẹ́ gbìyànjú láti máa fẹnu gún personality mi. Èmi ò ní lọbẹ̀. Ara ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ nìyẹn. Kí lànàbì sọ fún wa? Kí lànàbì kọ́ wa? Àkọ́kọ́, ẹ jẹ́ kí n ka àwọn point kan tí bàbá yìí sọ. Bàbá yìí sọ nú ọ̀rọ̀ wọn pé ṣé lárúbáwá yín yẹn ṣé kò yé yín mọ́ ni? Ṣé lárúbáwá yín yẹn ò yé yín mọ́ ni? Bàbá Táyé Ìjọba, ẹ nídìí yẹn. If at all you want to correct me, you should do it in a prophetical way. Bí ọ̀rọ̀ báyìí kò lọ bẹ́ẹ̀, bó ti lọ ní kí lẹ bá débi, ṣé lárúbáwá yín yẹn ò yé yín mọ́ ni? Bàbá Táyé Ìjọba, láàrin yẹn, ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀ṣẹ̀ mi o, mo mọ̀ pé padà bẹ̀ mí. Tẹ́ bá lárúbáwá ò yé wa mọ́, alhamdulilayi, gbogbo ẹnu wọn bá alif bá ta àṣà ta ké yìí, àjáde kó Nàìjíríà lọ ké o. Ṣé wá rí kínkínní tó wà lọ́wọ́ wa yẹn náà, àhà, ó ṣe wá láǹfààní, ó wúlò fún wa. Ìyẹn já kọ̀kọ́ nínú tí bàbá yìí tún sọ kí n tó mọ́ ọ lọ. Bàbá yẹn sọ yìí pé, mo rò pé wọ́n sọ yìí pé sheikh onímọ̀jẹ̀sín lẹ́ẹ̀kan náà tó wá sọ nú ọ̀rọ̀ wọn tí wọ́n sọ ní àìpẹ́ yìí pé kò tẹ̀ yẹ kí n pè wọ́n ní sheikh, alfa ló yẹ kí n mọ̀ pè wọ́n. Wọ́n já mi bọ́ mi dárájà ti sheikh ìlà dárájà ti alfa. Alfa yẹn gangan wá dáa ju sheikh lọ. Ẹ mọ tí wọ́n ń pè ní alfa ni bàbá. Alfun alfun wahidun kal alfi wahidun kal ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn. Ẹ bá ní alfa alfa alfa, ìyẹn tí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Àmọ́ kí lẹ fẹ́ ló ń bì yín o? Tẹ́ bá wù yín kẹ́ pè mí ṣéwù, tí n bá wá sọ kíní kan tó kù díẹ̀ káàtó, kò tẹ́ yẹ kí n pè ṣéwù, àáfàá ló yẹ kí n pè yín, àgbàlagbà ní bàbá. Ìdánilẹ́kọ̀ọ́ kan làwa fẹ́ ṣe fún yín o, à ń bọ̀ wá bẹ̀. Inú tí bàbá yìí tún sọ ni pé ah, mo gbé yín sórí high level tẹ́lẹ̀. Ah, bàbá ti gbé mi kó lórí high level o. Ah, Ọlọ́run jẹ́ lè dá mi padà síbẹ̀. Wọ́n ní mo gbé yín kó lórí high level tẹ́ wà, kí lẹ fẹ́ ló ń bẹ̀ yẹn? Bàbá Táyé Ìjọba Àjàdí Ìbàdàn, inú tí wọ́n tún sọ ni pé ẹlòmíì ẹ mọ̀ fojú pó wà lókè wò àti ìdókè, à ń bẹ lọ́hùn kọ́lọ́hún jẹ́ àdókè ni. Tá a bá dúró pẹ̀lú àdúrà àti gbìyànjú, á padà dókè. Àwọn òsínú ẹni tí ó mọ fọwọ́ sọ̀yà pé a mọ kéwà bá mọ nǹkan kan, àmọ́ bí tá a bá dé yìí náà tá a ti dúró, ṣé eré wa ni? Aka ìdádí, aka sanẹ́wì, alọ jámíà.
Àtúnṣe rí Ọlọ́run ṣe kádàrá kárí majesty wa yanjú ni, látara pé bá a ti bísì tá a ráyè tó aṣáàtún rí bọ̀bọ̀ yẹn pàwọn náà lò òkè. A ti yanjú master, insha Allah wa an qaribin very soon a tún mú PhD pọ̀n, a sì tún bá a já. À ń kó PhD báyìí dé, a bá dé professorship insha Allah. Àti ìdú ọmọ kéwù náà ni wa so àìtí ìdókè o. Ẹ má sọ pé bí ẹ ń fojú pé òkè láwà ẹ fi hàn. Inú tí bàbá yìí tún sọ ni pé ẹ ń fi thinking tí yín lẹ fi ń sọ̀rọ̀. Á proof ẹ̀ fún yín níjòkó yìí pẹ̀lú ògo Ọlọ́run pé thinking wa kọ́ ni A fi ń sọ̀rọ̀.
A fi ń sọ̀rọ̀.
Nínú ọ̀rọ̀ tí bàbá yìí tún wá sọ, òun ni pé kí n tó máa lọ bẹ̀yẹn ni pé bàbá, ẹ jẹ́ kí n fi súnà nẹ́bì
Sallallahu alaihi wasallam.
Alladhi tẹ̀dẹ̀ẹ́n à, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi yé yín náà kí lànẹ́bì sọ. Bí àgbàlagbà ṣe lè respect ọmọdé, lọmọdé náà ṣe lè respect àgbàlagbà. Nẹ́bì sallallahu alayhi wa sallam sọ pé laysa minna.
Laysa minna man lam yarham saghirana.
Ànábì ní laysa minna, kò sí nínú ìlànà èmi ànẹ́bì yẹn ni. Kìí ṣe pé ànẹ́bì ní kìí ṣe mùsùlùmí o, mùsùlùmí ni, ó lè jẹ́ mùsùlùmí, àmọ́ laysa min tariqatina, min tariqati rasul, kò sínú ìlànà èmi ànẹ́bì.
Man lam yarham saghirana.
Ẹni tó fojú yẹpẹrẹ ọmọdé, ẹni tí ò mọ ṣàánú ọmọdé, ẹni tó torí pé òun dàgbà nídìí kan sí díkejì tó wá fẹ́ mọ downgrade ọmọdé.
Man Walam ya'rif sharafa kabirina.
Ìtàwọn òfin ní lo àwọn gbólóhùn kan tí ó fẹ́ mọ dàbí àrífín fún yín, àtẹ̀lé súnà ànábì ni o. Torí ànábì sọ pé walam ya'rif sharafa kabirina, ànábì ni kò sí nínú ẹni tẹ́lẹ̀ pé àpèmọ́ra rẹ̀ mọ́ mi ẹni tí ò bá ti mọ iyì àgbàlagbà. Gbogbo ẹni tí bá ti ń faṣọ ya má gbà lọ́rùn kò sí nínú ìlànà ànábì wa Muhammad. Ní tá a fi ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti sọ̀rọ̀, gbogbo ń tẹ́ fi kàn mí yẹn, kódà wọ́n sọ níbi kan yìí pé àbá yìí, ẹ má jẹ́ kí n wọ̀wọ̀ kú wọ̀ fún yín, ẹ má jẹ́ ká wọ yín lẹ̀ túrú, ẹ bá wọ́ mi lẹ̀ yín dìde padà. Kí lẹ fẹ́ wọ́ mi lẹ̀ fún lórí ọ̀rọ̀ mímọ̀? Àbátáyé ìjọba ẹ tún gbọ́n tá nẹ́bì tún sọ ni sallallahu alayhi wa sallam.
Inna min ijlalillahi ta'ala.
Inna min ijlalillahi ta'ala
ikrama dhi shaybati limuslimi.
Ikrama sí shaybati li muslimi. Ẹ wo orúgbọ̀n mi yìí, ó dàgbà fẹ́ fi orúgbọ̀n jọra wa díẹ̀. Tèmi yìí sì dúdú dòná, funfun kí ẹ̀ díẹ̀ náà ti ń jáde o. Ìṣọ̀lá náà ò kéré o, wàláhì kò kéré o. Àmọ́ bàbá ni a kéré bíi tiyín kọ́. Irùngbọ̀n funfun ní gbogbo tirùngbọ̀n yín yìí. Ànábì ní tá a bá rí zu shaybati li muslim, ẹni tó ti wurun funfun tó jẹ́ mùsùlùmí, ànábì ní ìmọ̀ pọ́nlé yẹn, ìmọ̀ bàbá bígbà tí yẹn ń bàbàrà Ọlọ́run, tí yẹn ń pọ́ Ọlọ́run lé ni. Táàfin ní ṣe bẹ́ẹ̀ yìí ti ṣe nu o, táàfin ní ṣe bẹ́ẹ̀ fún yín nù. Àti pé bẹ́ẹ̀ ti wà yín náà, àgbàlagbà ní o. Yàtọ̀ sí pé ànábì fi kọ́ wa, bàbá wa àfa ńlá tí wọ́n jẹ́ àfa wa, wọ́n máa ń kìlọ̀ fún wa gbogbo ìgbà ni pé ẹ má ra àwọn àgbàlagbà fín o. Kódà báwọn àgbàlagbà bá rí yín fín tí wọ́n ń tà sọ́ba, ẹ̀yẹ́ má rí wọn fín o. Bó ti rí nu kámbèlé táyé nìyí. Èmi tí mo sọ̀rọ̀ yìí, Kẹ́hìndé ni mí o.
Allahu akbar.
Ìbejì ni mí. Tí wọ́n bá ń pè ìyá mi ní ìyá àbejì, èmi tí wọ́n fi ń pè wọ́n ní ìbejì ní.
Abájọ fẹnu gbọ̀njọ́ra.
Ẹ́ A tún wá fi irun gbọ̀n ìjọya.
Ẹ tún fẹnu gbọ̀njọ́ra.
Táyé lẹ́yìn, Kẹ́hìndé lèmi. Ó kàn dùn mí pé táyé mi, Ọlọ́run kó mọ̀ sábà mi fọ̀run kẹ́.
Allahu akbar. Àmín ya Allah.
Ó ti bọ́ sọ̀hún ni. Táyé lágbà, táyé ló kọ́kọ́ dé kí Kẹ́hìndé tó tẹ̀lé. Àmọ́ ká Kẹ́hìndé tó já sí pé záwùfà yẹ̀kúnù akẹ́hìndé gbẹ̀gbọ́n.
Allah.
Ooo, àìnú ọ̀gbọ́n tí ń sọ yìí.
Àgbáyé bàbá.
Mo fẹ́ bá bàbá táyé ìjọba, mo fẹ́ bá wọn ṣe fàájì ni o. Mo fẹ́ bá yín ṣe fàájì ni. Táyé ní Kẹ́hìndé lèmi, àgbà náà lẹ́tún jẹ́. Mo lè pe yín bọ̀dá táyé, torí táyé ló kọ́kọ́ dé tó ní Kẹ́hìndé máa bọ̀ ọ̀nà tù. Táyé Kẹ́hìn ni wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀. Ẹ wá sọ ọ̀rọ̀ kan, ibi tí màá ti wọlé ọ̀rọ̀ nìyẹn pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ̀dùn náà, kí ni máa ń ṣe àwọn èèyàn náà? Ẹ bá ti gbọ́rọ̀ kan, ẹlẹ́nìkan ò lè sọ bí àfọwọ́n onísúfí. Ẹ tó wá sọ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn nìkan ò sọ bẹ́ẹ̀ rí. Inú tíra wo lẹ ti rí? Tíra wo ló sọ bẹ́ẹ̀? Àáfàá wo ló sọ bẹ́ẹ̀? Bàbá táyé ìjọba, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ bá wà nítòsí. Ẹ jẹ́ máa sọ fún yín pé àfáà ní wá ìzá.
Lámútàlì alábàṣẹlẹ̀ lèonàzé yàrá bílẹ̀ àbùsọ̀.
Bá wí dáadáa.
Wà ìdá لم تر الهلال فسلم.
Ìbàdàn.
لأناس يرون بالأبصار.
Àfáàní wa iza lam tara al-hilala.
وإذا لم تر الهلال فسلم.
Ẹ ń bèèrè pé tí àwọn ló sọ bẹ́ẹ̀, àfáà kan ò sọ bẹ́ẹ̀ rí. À ibi tẹ́ ẹ bá rí ni kẹ́ ẹ sọ mọ̀, tẹ́yìn ò bá rí ìlàlù, tẹ́ ẹ rí àwọn tíra tí wọ́n ti sọ̀rọ̀ yìí, fàzẹ́límù.
فسلم.
Káwọ́ sókè.
فسلم.
Ẹ surrender.
لأناس يرون بالأبصار.
Ẹ juwọ́lẹ̀ ní unasin fáwọn èèyàn kan yàrá ubìlẹ̀ àbùsọ̀rọ̀ táwọn ti bá a pàdé, táwọn sì ti rí. Àfa àṣekínní yẹn ń jọra wọn, táwọn sì ti rí. Ẹjẹ́ àkọ́kọ́ gbé ná láti bi àkọ́kọ́ ná. Tíra tí mo mú lọ́wọ́ yìí, kí n má kọ́ ọ̀pọ̀lọpọ̀ tíra jáde, gbogbo ohun tí mo kà pátá àti ohun tí mo sọ yẹn pátá, ẹ lọ wo tíra yìí, Kashful Khafa Libayani Ma Ushkila min Ahadisi li Mustafa, Aljusu al-Awwal, lifadilati Dr. Ibrahim Sha'aban al-Murshidi al-Azhari. Tíra ní àkọ́kọ́. Ẹ láfa àwọn ló sọ bẹ́ẹ̀? Bàbá táyé ìjọba, a ti kò níbi ìdánilẹ́kọ̀ọ́ fún yín pé ọ̀nà tẹ́ ẹ gbà ṣe kínní yẹn. Èmi tó wá wo nǹkan kan àìnù. This particular man may want to learn in an argumentative way. Ó lè jásí pé wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ ni, ká wá gbé gba ọ̀nà argument pé tí n bá ní kò rí bẹ́ẹ̀, bóyá yóò kọ́ ẹ̀rí jáde.
Bẹ́ẹ̀ni bàbá.
Ẹ bẹ́ẹ̀ ni bàbá, mo fẹ́ràn bàbá yẹn gan, wàláhì, mo fọ́ fún bàbá táyé ìjọba o. Táyé ìjọba Ajáde
Ìbàdàn.
Ìdání.
Ilẹ̀kọ̀ ṣe gógó.
Àbá mo ṣe jẹ́ àkọ́kọ́ ka bíi tíra mélòó kan fún wọn náà, kákàtí ẹ̀dá kọ bíi tíra mélòó kan tí wọ́n lẹ́nìkan ò sọ bẹ́ẹ̀ nǹkan kan gbá wo. Katabal Hafizu Suyuti Mazalikul Hunafa
fi walidi Mustafa.
Wa hiya risalatun matbu'atun dimna kitabihi
Alhawi lil Fatawa.
Àbátáyé ìjọba, ẹ béèrè fún wọn fi hàn yín.
Walahu kitabun akhar.
Yàtọ̀ sí yẹn, tíra míì tún bẹ.
Matbu'un bi'unwani at-ta'zim.
Tíra náà at-ta'zim
wal minna fi anna abaway an-nabi sallallahu alaihi wasallam fil janna.
Fil janna.
بتحقيق الشيخ
Hasanaini Muhammad Ma'luf.
رحمه الله تعالى مفتي الديار المصرية سابقا.
Ìyẹn kọ́kọ́ ń jẹ́ èsì ọ̀rọ̀ fún pé tíra wo ló sọ bẹ́ẹ̀, àwọn àfa àwọn ọmọ sọ bẹ́ẹ̀. Tíyẹn ò bá tó yín, walahu al-istifa
في إيمان والدي مصطفى.
Ẹ wá.
وله
Ad-darajatul munifa
في الآباء الشريفة.
Tíra nífa atúni ad-duraru likamina
في إيمان سيدة آمنة.
Gbogbo àwọn tíra yìí pátá, ibi tí wọ́n mọ̀ tì í lọ ní pẹ́sẹ́ bàbá àtìyá nàbì ṣe ní iná. À ń bọ̀ wá bẹ̀. Wa kataba Sheikhu Ali Ad-Dagestani risalatun fi najati abawayyi rasul. Bàbá táyé ìjọba, èmi ò ní bá yín lọ síbi pé ṣé lárúbáwá yín tẹ kọ́ òye yín mọ́ ni, èmi ò ní bá yín lọ síbẹ̀, à ń mú bọ̀ lẹ́sẹẹsẹ. Wa kataba Yusufu Bari Aruhumi risalatun
في نجاة أبوي الرسول.
Wa kataba Yusuf al-Badi ad-Damashqi adaya al-kiram fi tanzi'i aba'i an-nabiyyi sallallahu alayhi wa sallam ila ghayri dhalika min al-mukhallafat fi hadhihi al-mas'ala ila ghayri dhalika min
المؤلفات في هذه المسألة والله أعلم.
Wallahu أعلم.
أعلم.
Yani hadhihi al-mas'ala mas'alatun khilafiyya. Ẹ wá ń sọ pé thinking tèmi, ẹ mọ̀ yí pé àwọn tí ẹ ti rubbish pọ̀. Ọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ nìkan bá ti sọ̀rọ̀ kan, ẹ farabalẹ̀ pé ọ̀rọ̀ tó sọ yìí, bẹ́ẹ̀ mi ti rí ni, bẹ́ẹ̀ mi ti rí ni, kì í ṣe kí ẹ fẹ́ mọ downgrade ó ń tọ̀hún. Kí ló kàn yín pẹ̀lú pé ẹnìkan wà lókè, ó ti dẹni ilẹ̀? Ààyè ṣe bẹ́ẹ̀. Bàbá táyé ìjọba, mo gbá tí ń gan, wàláì. Mi ò torí eléyìí tẹ́ ẹ sọ fún mi yìí náà, mo ṣe ìfẹ́ yín tún lékún sí ni o. Ṣe rí high level jẹ́ wà lọ́dọ̀ mi yẹn ní ẹ ṣì wà, kódà máa tún gbé yín sí highest level.
Tó ti gòkè sí.
Wọ́n tún ti gòkè sí i pẹ̀lú èyí tí ẹ tún ṣe yìí náà, torí mo fẹ́ràn yín gan. Èmi ò ní sínú àwọn tí àáfàá ń sọ yìí pé aswa unasi khuliqan mani iza gọ́dìbà minka ankara fọdlẹ́kà. Àáfàá ní ẹni tí ó burú jù lẹ́dàá, òun lẹni tó jásí pé tó bá torí pé nǹkan kan sí kejì kan, Gọ́dùbà minka, tí ó dùn mọ́ tó ṣe, tó bá wá torí yẹn, ankara Wà nasiya ashirataka, gbogbo ohun tó bá lè kó ní ọlá yóò fẹnu tẹ́ńbẹ́lẹ̀ rẹ̀ ni.
fadlaka.
Èmi ò ní ṣe bẹ́ẹ̀ fún yín bàbá. Àbá táyé ìjọba, ẹ wá jẹ́ á lọ sínú tírà yìí. Gbogbo tí mo fẹ́ máa kà pátá, Kashful Khafa libayani
ma ushkila min hadith al-Mustafa.
Min hadith al-Mustafa. Tíra yẹn ní, tíra yẹn ní kí lè kọ́kọ́ máa jẹ́ ìsìnkú ẹgbẹ́ ẹ̀yin tẹ́ ń sọ yìí pé tíǹkì rẹ̀ ló fi ń sọ̀rọ̀, ìfẹ́ inú rẹ̀ ló fi ń sọ̀rọ̀, àròsọ tiẹ̀ ló fi ń sọ̀rọ̀. Àfa yìí lẹ̀ ń bá wí, kì í ṣe mi. Al-Murshidi Al-Azhari òun lẹ̀ ń bá wí, kì í ṣe mi. Ẹ jẹ́ á lọ. Bí gbogbo èèyàn bá tiẹ̀ tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ẹ́ kí bàbá wa táyé ìjọba, ẹ dákun, ẹ mọ̀ bọ̀ wá ká mọ̀ wá kà á nígbà àsìkò, á kàn mọ́ eré, á mọ̀ mú point. Mo ti dá kọ tíra kóníkálukú náà kọ́ lọ wá tíra yẹn. Àfa Ridwan.
Yakumullah.
Dákun, hadith méjì kan wà tí mo fẹ́ mú wá, tí bàbá nàbì la mú wá. Bàbá táyé ìjọba yìí náà wá mú hadith kan wá àti táwọn míì náà tún fi ránṣẹ́ pé ìtọ́lọ́wọ́ ọba yìí tí ànábì tọ́lọ́ ń bi tọ́lọ́ ànábì ń bi ọlọ́wọ́ ọba tọ́lọ́wọ́ wàá dá lóhùn kọ́, gbogbo ẹ̀ láàyè nàná. Ọ̀tọ̀ ní bayan, ọ̀tọ̀ ní yanan. Tá bá ní bayan, àlàyé. Tá bá ní yanan, ó fẹ́ yẹn nàná ọ̀rọ̀ nu, ká yẹn nàná rẹ̀ láwẹ́láwẹ́. Sọ ìbòlì bayan ọ̀tọ̀, sọ ìbòlì yanan ọ̀tọ̀. Afẹ́ yẹn nàná, yanan la fẹ́ ṣe. Ìwọ ọmọ wáyà náà káàkiri mújírù ṣọgbọ́n ọlọ́run jẹ́ orí. Naam, afa ọ̀ya.
Sahha fil hadisi an Anas radiyallahu anhu.
Inú ta kanu.
Anna rajulan qala ya Rasulallahi.
Mọ̀ bọ̀.
Aina abi? Qala fin nar.
Ó ṣeun.
Falamma qaffa da'ahu. Faqala inna abi wa abaka fin nar.
Àdìsí àkọ́kọ́ tó jẹ́ ti bàbá ànẹ́bì nù. Èyí tí wọ́n wá tún mú wá tó sọ ń pa tìyá ànẹ́bì báńkà yìí náà ṣe tí ọmọ aráyè.
Wa an Abi Hurairata radiyallahu anhu.
Inú tíra tá a ti ń ka ọ̀rọ̀ yìí jáde ní, tá a ti ń kà á jáde ní, kì í ṣe inú ọpọlọ o. Ayọ̀ wa.
Qala ata Rasulullahi sallallahu alayhi wa sallam qabra ummihi.
Ó ní òjíṣẹ́ Ọlọ́run ó lọ síbi sàárè ìyá rẹ̀.
Fabaka.
Á ó ń ṣe ńlá Muhammad sunkún.
Wa abuka man hawlahu.
Ẹ wo nǹkan á, gbogbo ẹ̀yin ẹ dákun, bàbá nẹ́bí ọwọ́ náà, ìyá nẹ́bí ọwọ́ náà, kọ́kọ́ wádìí pé bo bàbá àti àtìyá àti ọwọ́. Ma masiru abawayka, ma masiru abika wa ummika, kí ni ibi tí àwa gẹ́gẹ́ ó wọ̀ gan tá a ti mọ̀? Ànábì ń sunkún.
Wa buka man hawlahu.
Ẹkún ànábì ó rẹ ẹkún gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ́ ànábì.
Faqala Rasulullahi.
Ó ń ṣẹlá Muhammad wa ń sọ yìí pé.
Istadhantu rabbi ala an astaghfira laha falam yu'zan li.
Mo tọrọ yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba mi pé dákun Jẹ́ ń wá foríjì fún ìyá mi.
Astaghfira laha. Falam yu'zan li.
Ọlọ́run ní rárá, mi ò yọ̀ǹda yẹn fún ẹ.
Fastadhantu an azura qabraha.
Mo tún wá lọ́dà bọ́ọ̀ bá lè jẹ́ kí n tọrọ àforíjì fún ìyá mi. Ẹ wọ ọmọ lára ìyá, ẹ wọ ọmọ lára ìyá tó wá dùn lẹ́nu tiẹ̀ pé ìyá ẹnìkan iná ni ọwọ́.
Fastadhantu an azura qabraha.
Pásítọ̀ Zantu ani azura kọ́bùrà, mo ní ṣé mo lè bẹ sàárè rẹ wò, ṣé mo lè débi sàárè ìyá mi?
Fa'udhina li.
Ànábì ni wọ́n yọ̀ǹda fún mi kí n lọ bẹ̀.
Fazuru likubura. Fa innaha tudhakkiru bil maut.
Ẹ máa ṣàbẹ̀wò sí sàárè, yóò máa mú wa rántí ikú, pé àwa náà di ẹni tí wọ́n gbé gbìn bí àgbàdo ńjọ́ kan. Náà àdìsí méjèèjì yẹn máa wá bá wa ká lọ. Bàbá táyé ìjọba, ẹ dákun tó lọ́hùn, ẹni tó máa ń bízì ní àmọ́ ẹ dákun, ẹ wá gbọ́ mi. Àlàyé ọ̀rọ̀ ni mo fẹ́ ṣe fún bàbá wa, bàbá táyé ìjọba. Ẹ jọ̀ọ́, mo wà lórí program lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ pè mí padà later.
Àjàdí Ìbàdàn.
Mafhum? Afaani kásùrọ̀ lọ́ọ̀gìtú haula azaini làdìsí.
Hadithain.
Afaani àṣìgbọ́ àṣìtú nǹkan kan ó pọ̀ ní orí àdìsí méjì.
Hatta adda jama'atun.
Anna takfira walidayyi rasul máa dùn sí náà ni, máa dùn sí náà ni.
walidayyi Rasul sallallahu alaihi wasallam.
حتى عد جماعة أن تكفير والدي الرسول من تمام الإيمان.
Ohun rẹ̀ yẹn, ó máa ń jíjà swaga mi ni.
وأنك إذا قلت بنجاتهما.
Ọkọ̀ balẹ̀, ó lọ Mọ́kà lọ́dún yìí.
حياكم الله، آمين. حتى عد جماعة أن تكفير والدي الرسول.
Àdìsí méjèèjì, hatta adda jama'atun anna takfira, àwọn jama kan wọ́n gbà pé takfira walidayyi rasul, kákàfàrà bàbá àtìyá ànẹ́bì,
من تمام الإيمان.
Wọ́n gbàgbọ́ pé inú tí ó mú ìmánì rẹ pé táàfin gbà pé mùmínì ni ọ́, òun náà ni kí wọ́n náà gbà pé bàbá àtìyá ànẹ́bì kèfèrí ni wọ́n, ẹni náà ni wọ́n.
وأنك إذا قلت بنجاتهما.
Wọ́n tún wá gbà pé tó bá fi lè sọ pé bàbá ànẹ́bì àtìyá ànẹ́bì wọ́n ń là kó nínú ẹni tí ó wọná.
فإنك تغضب رسول الله.
Ó ṣeun, ó dàbí ìgbà tó já ó ní tó bá ti ṣe bẹ́ẹ̀ o, ó ti bí ànẹ́bì nínú, ó ti ṣe tí ó dùn mọ́ ànẹ́bì nìyẹn.
الذي قال بأن أباه وأمه في النار.
Ànẹ́bì tó yẹ pé òun fúnra rẹ̀ ló sọ yí pé bàbá òun àtìyá òun kọ́, wọ́n ti wà nínú iná.
والحق أن هذا اجتراء غير جائز.
Àfààní lódodo lódodo, inú tí àlá ti ń ka o, bí àṣà àwọn arábàdàn, inú tí àlá ti ń ka o. Bàbá wa Táyé Ìjọba Àjàdí Ìbàdàn, ẹ gbọ́, èmi gan Kẹ́hìndé Ìjọba Ìṣọ̀lá Ìlọrin, Kẹ́hìndé Ìjọba Ìṣọ̀lá Ìlọrin, ẹ gbọ́. Wal-haqqu anna haza
اجتراء غير جائز.
Eléyìí, ah, bí ìgbà tí yẹn kàn tún bí yẹn kí yẹn kàn láyà sáà nẹ́bì náà ni o.
وتطاول على النصوص الشرعية.
Fasabitu an rasulillahi sallallahu alayhi wa sallam.
أنه كان يكره من يذكر أهله بالسوء.
Nínú tó fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ ṣẹlá Muhammad, annahu kana
يكره من يذكر أهله بالسوء.
Anábì máa ń kọ̀ fún ẹni tó bá ń sọ tí ò da nípa ẹbí rẹ̀. Man yakrahu ahlahu bisu'i, bí yàn bá fi ẹnu kẹ́nu kan ẹbí ànábì, ànábì máa ń kọ̀ fún tọ̀hún pé, ah, ẹbí mi ẹsẹ̀ bí kẹ́bí o.
وخاصة آباءه
Wá
أجداده.
Wàká sọ̀tàn láyé tá a wà yìí gan, wọ́n máa bú bàbá mi ìnígbà o, wọ́n máa bú ìyá mi ìfaraya o. Ó ní khasatan ládàáyẹrí.
آباءه.
Àbá àwù, àwọn bàbá ànábì.
وأجداده.
Àwọn bàbá bàbá ànábì.
فعن عبد المطلب بن ربيعة بن الحارث بن عبد المطلب قال: أتى ناس من الأنصار النبي صلى الله عليه وسلم.
Ó ṣeun, ó ṣeun.
فقالوا
Atanasun minal ansori nabiyya sallallahu alayhi wa sallam.
فقالوا:
Àwọn kan wọ́n wá bá nẹ́bí inú àwọn ànsọ́rọ̀, wọ́n wá ń sọ yìí pé
إنا نسمع من قومك حتى يقول لقائل منهم.
Ó ní a máa ń gbọ́ ní tí àwọn ìjọ rẹ tí wọ́n máa ń sọ, à ń rí wọn, à ń gbọ́ wọn, a gbọ́ tẹ̀ bí ànẹ́bì.
إنما مثل محمد نخلة نبتت في القباء.
Ó ní ẹ rápèjúwe Muhammad yìí, ó dàbí igi ẹyìn kan ni, igi ọ̀pẹ kan ni, nabatati fìlẹ̀kọ́bà, ó wá wù jáde níbi tí ọ̀dà bí ẹ̀fọ́. Wọ́n fi ànábì wé ẹ̀fọ́ tó wù jáde lórí àkìtàn. Ṣé ẹ mọ̀ yí pé tí wọ́n ń sọ ni pé ẹ̀fọ́ yìí, ẹ̀fọ́ tó dáa tó yá yìí ni, àmọ́ wù jáde lórí àkìtàn. Wọ́n fi ànábì wé ẹ̀fọ́, wọ́n wá fi àwọn ẹbí ànábì tànábì ti jáde, wọ́n fi wọ́n wé àkìtàn.
قال حسين: القباء الكناسة.
Ẹ ilé lẹ́nu, ilé lẹ́nu bá ń dá dọ̀tí sí.
فقال رسول الله صلى الله عليه وسلم: أيها الناس.
Nígbà tánàbí wa gbọ́ pé, ah, abẹ́ ẹ̀ gbọ́ orí ọmọge tó fàìn, ó wá níyà rẹ̀ dàbí ọ̀bọ. Ṣebí ìyá tó dàbí ọ̀bọ ló bí ọmọ tó rẹwà? Ọmọ tí wọ́n ń kú lọ torí tiẹ̀ pó rẹwà, ó dàbí egbin, ìyá tó bí wá dàbí ọ̀bọ. Tó bá ti rí ọmọ tó rẹwà tó dàbí egbin, kò sí ní tó kẹ́ pẹ̀lú pé ìyá rẹ̀ dàbí ọ̀bọ mọ́.
فقال رسول الله:
Ẹ wá gbọ́n tá nẹ́bí sọ lórí ọ̀rọ̀ yìí.
أيها الناس، من أنا؟
Ó ní ayúwà nẹ́ẹ̀sù, mo pẹ̀yìn ènìyàn, mọ́ní àná, ta ni mí gan?
Ojú èèyàn wo lẹ fi ń wò mí náà?
Qalu anta Rasulullah.
Wọ́n fà nábì létí pé anta Rasulullah, òjíṣẹ́ Ọlọ́run ọba ní ẹ̀.
Qala ana Muhammadun bun Abdillahi.
Ṣe mọ̀ wípé ana Muhammadu, èmi náà ni Muhammad o.
Bun Abdillahi.
Ọmọ Abdullahi.
Bun Abdul Muttalib.
Abdullahi ọmọ Abdul Muttalib.
Qala.
Ṣe mọ̀ wípé táwọn fẹ́ kó yé wọn ni pé àwọn ẹbí mi tẹ̀ ń sọ yí pé bákan ni wọ́n rí, igbá ni wọ́n rí yẹn, àwọn ni wọ́n bí mi o, mi ò ní bàbá mi o. O ò gbọ́ tó rí pé bàbá rẹ rí bákan kó o wá fẹ́ sọ pé ká máa fi ókọ bàbá mi pè ọ́.
Qala fama sami'nahu yantami qablaha.
Aláwọn ò gbọ́ kànẹ́bì máa ṣàfihàn ara ẹ̀ báyẹn mọ́. Ó fẹ́ dá wọn padà pé àwọn ìpìlẹ̀ mi náà ni ìpìlẹ̀ mi ọmọ jẹ́. Ànábì kọ̀ ọ́ pé ẹ má fi ẹnu gún ẹbí mi, ẹ má sọ ohun tí ò dá ń pa ẹbí mi.
Ala inna Allah azza wa jalla khalaqa khaliqahu.
Ó ní inna Allaha azza wa jalla khalaqa, Ọlọ́run bá dá àwọn ẹ̀dá ẹ̀.
Summa faraqahum firqataini.
Ọlọ́run wá pín wọn sí ìran méjì. Fìrìkọ̀tẹ́ nìyẹn ni pé ìran méjì ni pé tọ̀ àwọn kan dá, àwọn kan ò dá.
Faja'alani fi khairil fariqaini.
Ọlọ́run wá pín èmi ànẹ́bì sí khairil fariqaini, àwọn ìran tó fi ń lóore jù, ìjọ tó fi ń lóore, pín ànẹ́bì síbẹ̀.
Summa ja'alahum qaba'ila.
Ó tún wá ṣe wọ́n ní ìdílé ìdílé ìdílé.
Faja'alani fi khairihim qabilatan.
Ó wá fi mí sínú ìdílé tó fi ń lóore jù ní gbogbo ìdílé tó wà lágbàáyé.
Thumma ja'alahum buyutan.
Ó tún wá ṣe nínú ìdílé kọ̀ọ̀kan, á tún máa wá rí ilé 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 lọ́tọ̀ọ̀tọ̀. Ilé onímọ̀jèsí ń bẹ, ilé oníkanwó ń bẹ, ilé ìtakúrè ń bẹ, ilé kíni, ilé pọ̀, ilé pọ̀, ilé pọ̀. Mo fìlú Ìlọrin ṣàpèjúwe ni o.
Faja'alani fi khairihim baytan.
Faja'alani fi khairihim baytan. Ọlọ́run fi mí sí ilé tó dáa jù ní gbogbo ilé tí ń bẹ nínú ìdílé pátá.
Fa ana khairuhum baytan.
Fa ana khairuhum baytan. Fa ana khairuhum baytan.
Wa khairuhum nafsan.
Sallallahu alayhi wa sallam, rawahu Tirmidhi fi sunanihi.
Wa qala al-allamatu al-Munawi.
Ẹ wá bàbá táyé ìjọba, ẹ dákun, ẹgbọ́n tí al-Allama al-Munawi rahimahullahu inda Nígbà tí al-Allamatu al-Munawi nígbà tó fẹ́ ṣe ṣáríwò hadisi la
sharhi al-hadith. tasubbu al-amwat.
Ẹ má bú àwọn òkú tí wọ́n ti lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sáwọn bàbá bàbá tí wọ́n ti lọ nù Islam, ẹ ń sọ̀rọ̀ sí Sheikh Adam, ẹ ń bú bàbá wa Alhaji Àgbà, ẹ ń bú gbogbo àwọn jàǹkànjàǹkàn yúnà nínú àwọn tí wọ́n ti lọ.
Qala alladhina laysu bikufarin wala fujjarin ba'da mawtihim.
Ó ní àwọn tó yẹ sí pé Laysu bí kufarin wala fujarin ba'da mawtihim. Wọ́n ṣe pòkì, wọ́n ya pòkì sọ́ba tó dá wọn, wọ́n ya kẹfẹ́ sọ́ba tó dá wọn ba'da mawtihim, lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, ẹ má bú wọn.
Fatuzul ahya'a wa aqaribi.
Min bani i Torí èébú tẹ́ mọ bú wọn yẹn yóò máa kónira bá àwọn alààyè min bani i nínú àwọn ọmọ. Báwo ni yóò ti mọ bú Sheikh Adam táwọn inú àwọn ọmọ Sheikh Adam ó dùn? Báwo ni yóò ti mọ bú Sheikh Kamal tínú àwọn ọmọ Sheikh Kamal ó dùn? Báwo ni yóò ti mọ bú bàbá Lágbàjì tínú àwọn bàbá Lágbàjì ó dùn? Gbogbo àwọn bàbá bàbá tá à ń bú yẹn, bó láti mọ bú wọn tínú àwọn ẹbí wọn mọ dùn kí bàbá wa sì ni wọ́n ń pò mọ́lẹ̀ báyìí.
Thumma qala akhadha minhu jam'a hurmati dhikri abawayhi nabi bima fihi nakisun.
Oníwọ̀n wọ́n sọ àlùmọ́náyí wọ́n sọ pé ibi ọ̀yọ́ ló ti mú pé ká máa dákọ bàbá àtìyá ànẹ́bì bí máa fi inaksun bí máa fi í Pẹ̀lú nǹkan tí ó máa fẹ́ dàbí ẹni tàbùkù.
Nakisun. Fa inna dhalika yu'dhihi.
Fa inna dhalika yusi'i. Àfààní irú nǹkan bẹ́ẹ̀ yóò tún máa kónira bá nẹ́bì.
Wa idha'uhu kufrun.
Wa ìzá òhù kúfùrùn, wa ìzá òhù kí yẹn sì máa kónira bá nẹ́bì, kó máa ṣe tí ó máa bí ànẹ́bì inú, kúfùrùn, ìwà kẹfìrí ni. Wallahu a'lam.
A'lamu.
Wallahu a'lamu. Tún nìṣó wájú.
Wa yu'ayyiduhu kadhalika.
Tọ́ kí wá nìyẹn fẹ́ wá sọ bàbá nẹ́bí ọwọ́ náà, ìyá nẹ́bí ọwọ́ náà, tó sì ń dùn lẹ́nu rẹ̀, sallallahu alayhi wa sallam.
Wa yu'ayyiduhu kadhalika ma warida min shikayati al-Abbasi li rasulillahi.
Bàbá wa táyé ìjọba, ẹ tún mọ bọ̀, ẹ wá gbọ́ inú tí ó tún kún tá a sọ yìí lọ́wọ́. Ma warda min shikayatil Abbasi Rasulillahi sallallahu alayhi wa sallam indama sabba.
Indama Sabba ahadu nnasi aban lahu.
Nígbà tí Abbas tó kí lọ bá nẹ́bí, ẹbí ànẹ́bí, ní nígbà tí ìkànnú àwọn èèyàn tó bú bàbá rẹ̀, ó bú bàbá Abbas.
Falatamahu al-Abbasu.
Abbas gbé gbajú fẹ́ni tó bú pé a bàbá mi ló fẹnu kàn báwọn, ó bú ni o, ó gbé gbajú fún.
Fahammu bi aziyatihi.
Gbogbo wọn bá pawọ́ pọ̀, àwọn náà gbèrò, wọ́n fẹ́ ṣe Abbas ní jàǹbá.
فصعد النبي صلى الله عليه وسلم المنبر.
Ànábì torí ọ̀rọ̀ yìí gun mímbàrí.
ثم قال يا أيها الناس.
Ànábì wa ní ẹ̀yin èèyàn, ayù nẹ́ẹ̀sì akramu ala Allah. Ẹ dákun, ta nínú àwọn èèyàn tó fi ní àpọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run?
قالوا أنت.
Wọ́n dá ànábì lóhùn pé anta, ìwọ ànábì ni.
قال فإن العباس مني.
Tó bá tẹ bá gbà pé mi mo ní àpọ́nlé jù lọ́dọ̀ Ọlọ́run, tẹ gbà pé mi ni, fa innal Abbas, Abbas tẹ́ ń bú bàbá rẹ̀ yìí, mí nì inú ẹbí mi ni o.
وأنا مني.
Èmi náà sì jẹ́ bí rẹ̀.
لا تسبوا أمواتنا فتؤذوا أحياءنا.
Ẹ má bú àwọn òkú wa tí wọ́n ti lọ, kó má bàa jẹ́ ìnira àti ìbànújẹ́ fáwọn àlàyé wa.
فجاء القوم.
Àwọn ìjọ kan padà wá bá nẹ́bì.
فقالوا يا رسول الله نعوذ بالله من غضبك استغفر لنا.
Nígbà tá nẹ́bì wá bínú ní ya Rasulullah, a'udhu billahi min ghadabika. Ọlọ́run má jẹ́ á rí ìbínú rẹ̀, dákun wá foríjì fún wa, ní ṣe bẹ́ẹ̀ mọ́.
فثبت بذلك غضب رسول الله على
Pẹ̀lú eléyìí, fasabata bidhalika ghadabu rasulillahi sallallahu alayhi wa sallam ala man sakara.
هذا سلي بسوء.
Ìbínú ọlọ́wọ́, ìbínú ànábì ń bẹ fún gbogbo ẹni tó bá sàkárà ìkànnù pìlẹ̀ rẹ̀ bisu'in.
لا كما يزعمون زورا.
Àfáwa ni wà máa anna al-khilafa
في هذه المسألة مشهور.
Ẹ̀hẹ́n, bàbá táyé ìjọba, ẹgbọ́ àárín yìí dáadáa. Bàbá, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín.
آمين.
Ọlọ́run ṣàlékún dùnú fún yín.
آمين.
Oore yóò máa lékún sí ni.
آمين.
Ẹ dákun, ẹ bá mi fi ojú ọmọ kékeré tẹ fi ń wò mí yẹn, tẹ sọ pé lárúbáwá tí mo ké yẹn ò yé mi, tẹ sọ pé mo wà lókè mo ti jábọ̀ yẹn, ẹ gbé gbogbo yẹn lẹ̀ bàbá. Ẹ gbọ́rọ̀ yìí, iṣẹ́ rọ̀rọ̀ yìí, wọ́n ìyapa wà ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá já sí pé ìyapa wà ń bẹ̀, ẹ̀yin ò di tiyín mú, àwa ò di tiwa mú. Ẹ má wàá torí tiyín tẹ dì mú kẹ́ ẹ mọ́ bú àwa, kẹ́ ẹ mọ́ sọ̀gárà, kẹ́ ẹ mọ́ yẹ̀yẹ́ wa. Àwa náà dẹ̀ wá nítorí tiwa tá a dì mú ká wá sọ pé ẹnu àgbà ń rùn bàbá.
ومع أن الخلاف في هذه المسألة مشهور.
Torí ẹ̀ ń sọ sí bí ìgbà tó yẹ pé tí mo sọ yìí, ẹnìkan ò sọrú ẹ̀ rí, ẹnìkan ò wírú ẹ̀ rí. Ṣé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí pátá náà ló ní súfì? Nígbà tẹ́ sọ pé ọ̀rọ̀ onísúfì ni. Wọ́n máa anna al-khilafa fi hadhihi al-mas'alati mashhur wa qad jazama ba'du Lóòótọ́, a rí apá kan àwọn olùmọ̀, àwọn onímọ̀, bìgẹ́rì nàjà àti ìmọ̀, wọ́n ní bàbá ànábì àti ìyá ànábì ò lè là kúrò níbi náà lìzọ́ ìrì àhàdísì lè wá àrídà, torí àwọn àdísì inú àwọn àdísì méjì tá a kà síwájú yìí.
أهل العلم. إلا أن كثيرا من أهل العلم
Àfáàní illa anna kathiran min ahli al-ilmi, púpọ̀ nú àwọn àfá onímọ̀
قد جزم بنجاتهما
àwọn dúró lórí pé bàbá ànábì àti ìyá ànábì ò ní wọná.
وسائر أصوله لعدة أسباب.
Lìídàtì asbabin. Kí ni asbáàbù tí wọ́n mú wá? Bàbá táyé ìjọba, ẹ mọ̀ bọ̀, ẹ ká lọ, ẹ ká lọ.
أولها ليس هذا الحديث أو غيره صريحا في دخول والديه النار.
Àkọ́kọ́. Ó ní àdìsí inna àbí wá abaka fi nari àti tìyá rẹ̀ tá a mú wá yẹn kò tó ń tí ẹ lè dì mú fi dukhuli walidayhi ìnára, tábì sọ pé bàbá ànábì àti ìyá ànábì o, ẹni iná ni wọ́n. Kọ́dà bàbá táyé ìjọba sọ pé wọ́n ti wà nù náà, wọ́n ti wà nù náà.
وذلك لأن العرب تطلق لفظ الأب على الأب الحقيقي.
Ibi tí mo fẹ́ gbé bàbá táyé ìjọba lọ yìí, inú ìta sọ síwájú ni àwọn èèyàn fẹ́ràn bàbá yẹn sọ pé linguistic ni wọ́n fi yanjú ọ̀rọ̀. Gbogbo ẹ̀dá tí ò bá mọ lógà, tí ò bá mọ tí tá a bá ń sọ pé lógà, à ń sọ̀rọ̀ nípa albalaga, anahawu, asọ́rfù, alikituni, alhadab. Tá a bá tí wọ́n sọ wà ní pé ọ̀rọ̀ lógà kọ́ yìí, kí ni wọ́n fi di alukurani? Ẹ lọ wo ohun tí àwọn sàhábà ń sọ ń pa àwọn ọmọ wọn tí wọ́n bá ṣe kéwúké. Kullu hadhihi almawadu allogawiya innama jahat khidmata kitabillahi wa sunnati rasulihi. Gbogbo àwọn tíra, gbogbo àwọn tá à ń kọ́ yìí, ẹnìkan máa sọ ní pé mọ̀kọ́mọ̀ lórí pé wọ́n ń sọ ni. Ẹnìkan náà máa gbogbo ṣe jásí pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, ẹnìkan tiẹ̀ máa sọ̀rọ̀. Nígbà tí mo rí i pé ó ń bú ebú, èmi ní idea kan, mo mọ̀ yẹn block, àmọ́ mi ìmọ̀ yẹn hàn block. Má wá sórí page mi, má wá bú mi, má wá sọ̀rọ̀ sí mi nígbà tí mi ò bú ẹ, nígbà tí mo yẹ̀yẹ́ ẹ, tí má ti block ẹ, mo block ẹ for life. Ọ̀gbọ́ bàbá yẹn wá ní ẹnìkan ní wọ́n fi dictionary tú kéwú, kí ló bá fi tú kéwú? Ṣé mọ̀ pé ẹ tún ń ṣe àwọn àfa oníṣẹ́rì pé effort wọn wà wasted? Wọ́n hámúrú hilafu zalik.
A ní linguistic. Ah, tẹ́yìn ò bá mọ linguistic, bàbá táyé ìjọba ní kẹ́ wá bẹ́ẹ̀ ti mọ̀. Ṣé gbogbo yìí tẹ̀ lọ́n fi English kan yẹn, àwọn mọ́sálà kan bẹ ẹ lè fo òyìnbó nìkan yanjú ẹ o. Ah, fasalu ahla dhikri in kuntum la. Kódà lógàràbíyà míì ń bẹ tó yẹ sí pé wọ́n yà fi nǹkan míì tó túmọ̀ tú ni wọ́n lè túmọ̀ ẹ̀ gángan. Ẹ wá ní Lárúbáwá yẹn kò yé mi mọ́. Ah, no, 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 gbogbo ibi tí mo gbà kọjá mi ìṣeré ń bẹ̀ o. Bàbá àfa ńlá wọn kọ́ wa yanjú o. Adé mọ́ríkàsì àbí lọ́bẹ̀ wọ́n kọ́ wa yanjú o. Wọ́n gba àwọn lecturer wa ní Lagos State University ní LASU ń bẹ̀, a ṣàǹfààní tó pọ̀ lára wọn o. A sọ ipa àmọ̀tán o, kódà àìtí mọ̀ nǹkan kan èmi yóò tiẹ̀ kọ́kọ́ kára mi kẹ́ni tó mọ kéwú náà. Mò ń bẹ lọ́hùn kọ́ lọ́hùn fi kéwú yé mi, torí pé mi ò mò ń bọ̀ ni mi ò tí ì dé. Gbogbo yìí tẹ́ rí yẹn mọ̀kọ́ dímọ̀ ni káálí ń bọ̀. Gbogbo yìí tẹ́ rí yẹn àṣẹ àtù ṣàmùsì lásán nìkan yẹn, ṣàmùsù gẹ́gẹ́ ń bọ̀. Gbogbo yìí tẹ́ rí yẹn èrí òjò ni, òjò sì ń bọ̀ wá rọ̀ insha Allah, torí ńgbà tá a bá ti dúró.
Wàdálíkà.
Ẹ jẹ́ á gbé bàbá yìí lọ sínú tí ó kù díẹ̀. Máìkì mọ́ ni ẹ̀ ká pa máìkì àbí kò sí tí rẹ̀ lè anna al-araba.
Tutliqu lafdha al-abi ala al-abi al-haqiqi.
Bàbá táyé ìjọba, ẹ jẹ́ á kéwú díẹ̀, ẹ jẹ́ á ṣe kí ni. Ó ní àwọn lárúbáwá tẹ rí yẹn ṣe bédè wọn ni, èdè ìbúkọ́lédè àwọn lárúbáwá náà. Tutliqu lafzal abi, tí lárúbáwá bá lo kẹ́lìmà abu, wọn a máa lò fún alhabul hakiki.
Wàtútìlíkù kadhalika ala man yaqumu bit-tarbiya.
Ẹni tó bá tọ̀yàn, tó réyàn, tíyàn gbé lọ́dọ̀ ẹ̀, ìyẹn lè pè é ní bàbá.
Wàtútìlíkù ala al-ammi.
Ọ̀nkù yín, ọ̀nkù mi, ọ̀nkù, mo lè pe ọ̀nkù mi ní bàbá. Amu.
Wàtútìlíkù ala al-jaddi.
Lárúbáwá a máa lo habu, ìtìlẹ́kù lè habi wá ìràdẹ́tù lè jáde. Wọ́n lo abu ntí wọ́n dé gbà lérò ní bàbá bàbá, wọ́n á máa lò ó fún un.
Falimada hamalna al-lafdha ala dhahirihi huna.
Àfọ àwa ń béèrè, kì í ṣe thinking onímọ̀jì sí o, kì í ṣe personal thinking tèmi o. Falimeza
Hamalna al-lafdha ala dhahirihi huna.
Kí wá ló dé táwa lo láfùsù habu yẹn aláàzọ́hìrì yìí lórí zọ́hìrì àdìsí pé èyí tó hàn sáwà pé bàbá tá a ti mọ̀ pé biological father.
Huna. Wa huwa yahtamilu an yakuna al-muradu bihi ammahu.
Wa huwa ya'tamilu an yakuna al-muradu bihi ammahu. Ó dẹ̀ súnmọ́ kó já sí pé al-muradu bil abi fi dhalika al-hadisi inna abi wa abaka fi nar an yakuna amma rasulu laysa bi abihi al-hakiki, kó jẹ́ amú rẹ̀, ọ̀nkù rẹ̀.
Li'anna abawayhi wajadahu min ahli al-fatrati.
Afaani li'anna abawayhi min ahli al-fatra. A padà sọ àwọn oní ahli al-fatra yẹn.
Waqad ja'at nususul arabi wa ayatul Qur'anil karim.
Àìmọye àwọn nọ́ọ̀sù lárúbáwá àti àwọn ayatul Qur'an karim fi akthara min mawdi'in, ó pọ̀ ju àyè kan lọ, tushiru
ila itlaqil ubuwa ala
tí ń tọ́ka pé a lè ṣe, a lè gbé bàbá wa kádẹ̀mọ́ sọ pé ó ń túmọ̀ amu, uncle, ó ń túmọ̀ jadu, grandfather.
واستعمال الأبوين من غير ولادة حقيقية مجاز.
Bàbá wa táyé ìjọba, ṣé mọ̀ pé kíní kan jẹ́ mọ̀jáàsù ṣá? Ẹ dákun, ẹ wá díẹ̀ tá bá ní mọ̀jáàsù, mọ̀jáàsù, ẹ dákun, ẹ wá díẹ̀, bàbá táyé ìjọba.
صحيح في اللسان العربي.
Wàlà àrọ̀bù taj'alu al-amma aba wal-khalata umma. Lárúbáwá wọn a máa ṣe ọ̀nkú yàn, bóyá àbúrò bàbá ni, bóyá ẹ̀gbọ́n bàbá ni, wọn a máa lo hábù fún. Àbúrò ìyá, àbúrò ìyá yàn, ẹ̀gbọ́n ìyá yàn, wọn a máa lo umu fún pé umu mi ni, òun sì kọ́ ló bí mi. Àmọ́ di kan dísì kejì. Bàbá wa táyé ìjọba, ẹ wá, ẹ ká lọ, ẹ já lọ sínú mọ́ntìkì, inú ilmu mantik.
Àárín wọ́n ń pe kíní kan ní, wọ́n ń pe kíní kan ní mùtọ́bà kíyà ń bẹ, tàdọ́mọ̀ níyà ń bẹ, ìtìzàmíyà ń bẹ. Ìyẹn lè jẹ́ hábù mi mùtọ́bà kíyà pé tá a bá wà lọ́wọ́ àbọ̀ fi kúlì lìmánà òun ló bí mi. Ìyẹn lè jẹ́ hábù mi tàdọ́mọ̀ níyà fi jùsọ̀ ìlmánà òun ló bí mi. A ní ẹ má jẹ́ ń tún lọ́nu bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń lọ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ń yà lọ bẹ́ẹ̀. Bàbá táyé ìjọba, mi ìfẹ́ yà lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí torí ibi tí mò ń lọ gangan, Ọlọ́run jẹ́ ń sọ̀kalẹ̀ síbẹ̀. Tá a bá rí i parí, eléyìí ó máa jẹ́ episode 1, episode 2 tó ń bọ̀.
ومنه قوله تعالى بسم الله الرحمن الرحيم.
Nínú Suratu Yusuf.
ورفع أبويه على العرش.
Bàbá táyé ìjọba sọ kankan ńgbà tí wọ́n play, àwọn ń play voice wa. Wọ́n wá ní ìgbà tí mo sọ pé tọ̀ àbẹ̀wẹ́ yìí tí wọ́n ń sọ ń bẹ̀, bàbá yẹn wá rẹ́rìn, wọ́n rẹ́rìn rẹ́rìn pé mi ò mọ tí mò ń sọ. Wọ́n ní ṣé mi ni màá sọ pé àbàwẹ́ yìí yẹn ò túmọ̀ bàbá àtìyá ànábì Yusufu? Àbọ́lọ́run ni ó sọ bẹ́ẹ̀, èmi kọ́. Wọ́n dà bàbá táyé ìjọba, mo challenge yín, àbàwẹ́ yìí ibẹ̀ yẹn, ẹ lọ lè wádìí. Mo mọ̀ pé ẹ ní àwọn tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn dáadáa. Mo wá challenge yín, ẹ bá ń tú àbàwẹ́ yìí ibẹ̀ yẹn, ṣé biological father àti biological mother ànábì Yusufu ni àbàwẹ́ yìí yẹn? Àti bàbá dáyé ìjọba, ǹjẹ́ mọ̀ àtọ́lá tó máa lo àbàwẹ́ yìí, tó máa lo àbàwáàní àti àlìwáàlìdáàní ní èdè Lárúbáwá, bàbá kí ni túmọ̀? Ah, leza haza bí ọ̀ṣíkì fàdúrójì. Òwe ni, àmọ́ mi ní tu. Tí n bá tu ìtumọ̀ yẹn á fẹ́ jọ pé mo fẹ́ mọ rí yín fín, mi ì dẹ̀ fẹ́ rí yín fín, mo fẹ́ kọ́lọ́hún kún mi lọ́wọ́ tí n fi pa ọ̀rọ̀ yìí kí n má kàn yín lábùkù. Àmọ́ mo fẹ́ kí ẹ lọ béèrè lọ́wọ́ àwọn àáfàá pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó ní mọ̀jẹ̀ sísọ yìí pé leza haza bí ọ̀ṣíkì fàdúrójì. Ẹ jẹ́ tó wí leza haza bí ọ̀n àlẹ́ ọ̀ṣù cage. Ah, mo ti fẹ́ tu o. Leza haza bí ọ̀ṣùkì fàdúrójì. Ẹ lọ béèrè máàna òwe yìí, òwe ni, ẹ lọ béèrè ẹ lọ́wọ́ àwọn àfáà. Mi ní tu, mi ní tu. Bí mi ò ṣe wá tu yẹn, èyí tó dá mi lójú ni pé ẹ lè mọ̀ túmọ̀ ẹ àfi tẹ bá béèrè. Ó dá mi lójú bẹ́ẹ̀ ni o, ó dá mi lójú bẹ́ẹ̀ ni o. Bí nǹkan bá dá yẹn lójú yẹn máa ń prove ẹ ni. Leza haza bí ọ̀ṣùkì fàdúrójì. Ọlọ́run kọ́ bá mi ṣe dáa fún bàbá táyé ìjọba. Táyé ìjọba Ajáde
Ìbàdàn.
Ìdánilẹ́kọ̀ọ́
Lẹ́kọ̀ọ́ ṣe kókó.
Ìdánilẹ́kọ̀ọ́
Lẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó.
Àníṣe ìdánilẹ́kọ̀ọ́
Lẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Táyé ìjọba Àjàdí Ìbàdàn. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó.
Bàbá wa táyé ìjọba ní Suratu Yusuf wàrọ́fà àbàwẹ́yì.
Alẹ́ àrísì.
Tí wọ́n bá lo àbàwẹ́yì, bàbá àtìyá ní ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tá a bá ti lo àlẹ́ àbàwáàní, bàbá àtìyá, àwọn bàbá la gbọ́lá fún bẹ́ẹ̀. Ibi tá a bá ti lo àlìwáàlì dání, bàbá àtìyá náà ni, àmọ́ ìyá la gbọ́lá fún, torí pé àlìwáàlì dání mí lè wìládà, ìyá sì ni máa ń wà làdátì. Ó wá lo àbàwẹ́yì, ẹ wá bí mi, mo bí yín. Nígbà tá Ànábì Yusuf dórí ọ̀gá la, ṣé ìyá tó bí wà láyé? Hálátù rẹ̀ ni. Ta ló fi ṣèyá tí ó sì kejì bàbá rẹ̀ tí ń ṣànábì Yakub? Ta ló fi ṣèyá yẹn? Mo challenge yín, ta ló fi ṣe ṣèyá rẹ̀ gẹ́gẹ́ ni? Kílẹ̀ tó lo humu fún bẹ́ẹ̀ tó wá gbé àwọn méjèèjì sábẹ́ al-abawan, alhabu wal umu. Ó tún ní táwọn afọ náwó ń pè yín o, àmọ́rọ̀ náwó kan la bá wa. Ọ̀rọ̀ kí ni?
Ọ̀rọ̀ náà kò lọ bá wa.
Wọ́n ní last to be now ìtòkun láwọn aláṣọ̀rọ̀ ìfà àbútẹ́gì. Ayé ló mọ̀jà lọ́bẹ̀, mọ̀jà lọ́bẹ̀.
Yàní àbáwù wákàlàtà
Afa sọ pé àbàwéhì tó ló ń bẹ̀ kẹ́ bá lè mọ̀ yín pé a lè lo habu, ìtìlákùl habi wa ìrádàtú gairi, ìtìlákùl hummi wa ìrádàtú gairi à. Ó ní yaani àbáwù wà kálátàù kálátàù tí ń jẹ́ kí ní fún ya anabi Yusufu nìyẹn o, kì í ṣe ìyá rẹ̀ gẹ́gẹ́. Anabi Yusufu ìyá rẹ̀ ti kú, wà sọ̀gírù. Mo sọ pé ó wà nù nivas ti Búníyámínú àbúrò rẹ̀. Ìfẹ́ yẹn ló mú ànábì Yakubu ní sí Yusufu àti Bùnìyámínú pé àwọn ẹ̀mọ̀kọ́ ọmọ kékeré tí ò fara rura ìyá rẹ̀ púpọ̀. Tí ìyá yẹn wá lọ, bàbá yẹn ó ṣe ọmọ yẹn nífẹ̀ẹ́.
Wàkánà tí ó mú kọ́dí máa dàdí.
Ìyá ànábì Yusufu ti kú, táyé ìjọba Àjàdí Ìbàdàn, ìyá ànábì Yusufu ti kú. Àbáwé yẹn béèrè pé kí ni ìtumọ̀ ẹ̀?
وقال أيضا حكاية عن يوسف.
Kábàá lè mọ̀ pé a lè ṣe ìtìlákùl habi wá ìrádàtú lè jaddi wá ìrádàtú jaddi lè jaddi. Ẹgbọ́n tá ànábì Yusuf sọ.
واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب.
Bàbá wa táyé ìjọba Àjàdí Ìbàdàn, ìdánilẹ́kọ̀ọ́ àti àlàyé ọ̀rọ̀ ní í ṣe fún yín. Bàbá ní àbáwù jámù abu, kí là ń pè ní jámù? Bàbá táyé ìjọba ní ìlàbà plural nìyẹn, abu ní mufrad, plural yẹn ní kíni?
Singular.
Abu mufrad ní singular, tá a mọ̀ sí abu. Plural rẹ̀ wá ní kíni? Àbáwù, tá a mọ̀ sí plural. Kí ló mo bí yín, kí ló dé tí wọ́n lo kíni?
آبائي واتبعت ملة آبائي إبراهيم
Wa Ishaqa wa Yaquba wa kana Ishaaqu jaddahu wa Ibrahimu jadda abihi wal muradu min Ẹja tún lọ nù sura wo nìyẹn náà?
قوله تعالى.
Suratul A'raf, al-ayatu sabi'a wal ishirun. Ẹ lọ Suratul A'raf verse 27.
كما أخرج أبويكم من الجنة.
Àbàwẹ́ ikùn ti bẹ̀ẹ́ bàbá wa táyé ìjọba Àjàdí Ìbàdàn, tó bá yẹ pé àlè lo ábù fẹ́lómi lẹ́yìn bàbá tó bí ni, kí ló ń lò? Lárúbáwá tẹ ní kò yé wa mọ́ là ń tú fún yìí o. Kàmá akhraja abawaykum minal janna, abawaykum bẹ̀yẹn Ádámù wa Hawa. Ṣé Ádámù gẹ́gẹ́ ló bí yín, bàbá táyé ìjọba Àjàdí Ìbàdàn? Ṣé Ádámù ló bí mi? Ǹjẹ́ Àwáwù nìyá yín? Wọ́n wá lo abawaykum bàbá wa nígbà tó yẹ pé àwọn náà ní bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ńlá kú bàbá wa.
وورد أيضا الخال أحد الأبوين، إلا أنه تسمية الجد أبا.
Má jẹ́ kí a tún rí jìnnà. Tó bá lọ wọnú tíra yẹn, page 270 ní ó wà, 270 kí là ń kà yín náà?
273.
273, wá lọ sí 274. Fa idha kanat lugha.
فإذا كانت اللغة تقول بذلك فلا يصح معارضة نصوص الوحي الشريف ببعده. وحمل الكلام هنا على ما تقتضي قواعد اللغة مقدم على ضرب النصوص بعضها ببعض. ثانيا.
Bàbá wa táyé ìjọba, ẹ wá gbọ́n tí mo fẹ́ sọ yìí.
ما ذهب إليه الجمهور من أهل السنة من كون أهل الفترة الذين لم يبعث الله تعالى لهم رسولا غير مكلفين.
Ma za'aba ilayhi al-jumhur min ahli sunna. Min ahli sunna.
سنة.
Ntí ọ̀pọ̀lọpọ̀ ọ̀gọ̀rọ̀ àwọn àfa min ahli sunna, ntí wọ́n lọ lórí ẹ̀, tẹnu wọn papọ̀ lórí ẹ̀ jù ni pé káwọn ahli fatra, àwọn ahli fatra, àwọn wo ni? Alladhina lam yab'ath Allahu ta'ala lahum rasulan. Àwọn tí Ọlọ́run gbójíṣẹ́ kankan lọ bá wọn. Àwọn yẹn
غير مكلفين.
Ghayra mukallafin, wọn sínú àwọn mukallafin tí wọ́n jẹ́jọ́ kankan wájú Ọlọ́run.
لقوله سبحانه.
Torí ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekè ọdún sọ́nù Al-Qur'an nínú Suratul Isra al-ayatul khamisata ashrata.
وما كنا معذبين حتى نبعث رسولا.
Wa ma kunna mu'azzibina hatta.
حتى نبعث رسولا.
Ká tó fi àjẹyàn àkọ́kọ́ náà yẹn kan sí pé lọ́lẹ̀ bá, lọ́lẹ̀ bá, lọ́lẹ̀ bá, sọ báyìí fún. Wal ma'lumu anna ahla.
أن أهل مكة
Èyí tó tá a mọ̀ nípa àwọn ará Mẹ́kà.
لم يرسل الله تعالى إليهم رسلا.
Liqawlihi subhanahu fi suratil Qasas al-ayatu as-sadisatu wal arba'un, aya 46.
وما كنت بجانب الطور إذ نادينا ولكن رحمة من ربك لتنذر قوما ما أتاهم من نذير من قبلك لعلهم يتذكرون.
Bá a lọ sínú suratu Yasin al-ayatu sadisa, ayẹlẹ́ kẹfà nù Yasin, wa liqawlihi ta'ala.
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
Litunzira qawman ma unsira, ma unsira aba'uhum.
آباؤهم فهم غافلون.
Mọ̀ gbọ́ fakanati
دعوة كل نبي بقومه.
khasatan bi qawmihi. Bàbá táyé ìjọba tẹ́yìn sọ yìí pé ẹ Ibrahim, kí lànà bí Ibrahim wá sọ fún wọn? Kí lànà bí Nuhu wá sọ fún wọn? Ṣé ànábì Ibrahim òjíṣẹ́ ni? Ẹgbọ́n tí a wí.
كانت دعوة كل نبي
فكانت Da'watu kulli nabiyyin.
خاصة بقومه.
Ìpèpè ànábì kọ̀ọ̀kan Khasatan bi qawmihi.
Alladhina bu'isa fihim.
Alladhina bu'isa fihim, fún àwọn ọjọ́ rẹ̀ tí wọ́n gbé dìde sí ní o. Walam yursilillahu sallallahu alayhi wa sallam ila qawmihi Fakayfa yarfa'u Allahu subhanahu wa ta'ala al'azaba an ahli Makkah jami'an qabla bi'isatihi, qabla bi'isatihi, síwájú kí wọ́n tó gbé dìde.
ahadan.
Wa yuhasibu alayhi al-abawayni al-karimayn. Ọlọ́run bá yẹ fi gbìyànjú, ó wàá sọ pé bàbá nẹ́bí àti ìyá nẹ́bí yóò wá jù sí náà, sallallahu alayhi wa sallam. Wa qad haka al-hafiz, mo fi ìfẹ́ kíkí yẹn gùn ní.
An shaykhihi Sharafuddin.
Al-hafiz Suyuti an shaykhi Sharafuddin al-Munawi.
Wa qala sami'tu shaykh al-islam.
Mo fẹ́ kí bàbá wa Táyé Ìjọba Àjàdí Ìbàdàn, mo fẹ́ kẹ́ gbọ́ àárín yìí dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, torí pé àwọn tẹ́ máa fi ṣe ẹ̀yẹ pọ̀. Ẹ bá ṣèwádìí dáadáa dáadáa kẹ́ tó sọ pé ẹnìkan ò sọ bẹ́ẹ̀ rí, àfa wo ló wírú ẹ̀ rí, ta ló ṣe, ta ló mọ̀. Gbogbo àwọn àfáà tá à ń sọ yìí nísìn, mo fẹ́ kẹ́ gbé wọn kúrò ní high level, kẹ́ gbé wọn wá sí low level. Ẹ gbé wọn kúrò lókè tọ́ba tó dá wọn fi mímọ̀ gbé wọn sí, kẹ́ gbé wọn wálé. Àwọn ọmọ nǹkan kan àmọ́ kí kọ́lọ́ ń jẹ́ àmọ̀ bíi ti mọ̀ fún ayọ̀ wa.
فإنه سئل عن والد النبي صلى الله عليه وسلم هل هو في النار.
فإنه أني وقد حكى الحافظ السيوطي عن شيخه شرف الدين المناوي فقال أما سمعت شيخ الإسلام شرف الدين المناوي.
سمعت شيخ الإسلام. فإنه سئل عن والد النبي.
فإنه سئل, wọ́n bi عن والد النبي, nípa bàbá àtìyá nẹ́bì.
هل هو في النار.
Wọ́n bí pa bàbá nẹ́bì pé هل هو في النار. Ibi wọ́n bí àwa náà ni ẹ wá ní tá à ń sọ yẹn kò wúlò, ṣó wúlò fáwọn tó wà ń jòkó? Ẹ mọ ohun tó bí ọ̀rọ̀ tá à ń sọ, ẹ̀kọ́ kan wà tí ò wúlò.
فظهر في السائل شديدة.
Nígbà tí wọ́n bí pé wọ́n bí bàbá nẹ́bì pé هل هو في النار, ǹjẹ́ nu náà ló wà? Bá ṣe bí Fazahara fi zaili zahara, a máa ní zahara lẹ azaru bí kìnìún tí máa ń búramúramù yẹn.
فظهر في السائل.
Fasahara fi zaili alimuna, ó búramúramù hó, kí ló wí?
زهرة شديدة.
Sára ṣẹ̀dídà, fẹ́ni tó gbèrè pé kí ló wí, mí gbọ́ bàbá ànábì wa. Wọ́n ń bi pé ah, kí ló dé tí ariwo pọ̀ báyìí? Ó sì fẹ́ bù mí jẹ́ bí kìnìún. Ó da ali sábàtà ìsìláàmù.
ثبت إسلامه.
Ó da, ṣé bàbá ànábì, ṣé ali sábàtà ìsìláàmù, ṣé ìsìláàmù rẹ̀ ń kọ́, ṣó fẹsẹ̀ múlẹ̀? Ǹjẹ́ a lè pè é ní mùsùlùmí?
فقال إنه مات في الفترة.
Iná umata wala ta'ziba qabla al-fatira.
في الفترة. البعثة.
Qabla al-bi'sa mata fil fatra. Ṣé dáwà nẹ́bì lọ́dọ̀ bàbá rẹ̀ sallallahu alayhi wa sallam? Mata fil fatra. Ọ̀rọ̀ mi kọ́, ọ̀rọ̀ mi kọ́, ọ̀rọ̀ mi kọ́. Òun ní kashful khafa li bayani ma ushkila min ahadith li Mustafa. Mo yà ti kàwọn tíra bíi márùn bíi mẹ́fà kan síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mas'alatun khilafiyya ni àwọn àfáà sọ, àwọn kan sọ pé yóò wọná, àwọn kan sọ pé kò ní wọná. Tí wọ́n bá wá gbà pé bàbá nẹ́bí àti ìyá nẹ́bí ó wọná pẹ̀lú ẹ̀rí, dúró lórí tiẹ̀. Tèmi bá gbà pé bàbá nẹ́bí àti ìyá nẹ́bí ò ní wọná pẹ̀lú ẹ̀rí tí mo dúró, má bu mi, má yẹ̀yẹ́ mi lórí ẹ̀nà. Ẹ jájọ́ máa fi kíní yìí hanra wa ni. Àdánwò tá a kàn lẹ́yìn ni pé èwo ni kó jáde wá búyàn, èwo ni kó mọ mẹ́rin lọ bí personality mi, bójú kan ló fi ń wò mí tẹ́lẹ̀, àṣẹ bákan mo rí onídìí ẹ, bólódo ni mí ni ọmọ, bóló fi yé mi ni ọmọ. Wa fawqa kulli zi ilmin alim. A mọ̀ mọ́ jura wa lọ. Bí yẹn bá déwájú àwọn kan, ọmọ pòfó lónìí tí wọ́n fọ gbogbo mímọ̀ rẹ sí wíwẹ́ lọ́hùn lọ́hùn ò pín síbì kan. Fáàrù makani fílù makani wà fílù makani fáàrù fi makani ní àkà.
ما شاء الله.
Afa kéwù lọ.
ونحن لهذا
Ṣé kìí ṣe pé mo ti ń bínú já? Mi ì bínú àbí ẹ mo àlàyé ni. Ok.
ونحن لهذا
Bá rí bọ́ọ̀lù mi yẹn tí wọ́n máa lé máa pè mí sákèésí o.
نحسن الظن بآل رسول الله.
Àfààní wà náànù wà náànù orí àwa ń tiwa, tèmi náà wà lára wọn. Lèhàzà, fún àwọn eléyìí tó gbọ́ yìí.
نحسن الظن
Àwọn ò gba èrò tó da, èrò tiwa ó da.
بآل رسول الله.
Sí bàbá àtìyá nẹ́bí àtẹbí ànẹ́bí.
ونرجو أن يكونوا من الناجين الناجين.
Kódà àárán kan kí wọ́n wà nú àwọn tí ó là ń jọ̀gbìn àlìkìyàmà.
فإن لم يكونوا على التوحيد
Kódà bí wọ́n bá tiẹ̀ sí lórí tawhid.
فإنهم يمتحنون في عرصات القيامة.
Wọ́n wà nú àwọn tí wọ́n ṣe exam, tí wọ́n ṣe test. Àwọn kan ṣe kó tó dájọ́, wọ́n tún test ṣe fáwọn kan.
في عرصات القيامة.
Tó bá di gbangba gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò.
كما جاءت الأحاديث بذلك ونرجو لهم النجاة.
Àfáàní gẹ́gẹ́ bí àwọn àdìsí ṣe wá lórí pé àwọn kan wà tí wọ́n tún dánwò ṣe fún wọn, wà náà jù láhùn Ní táwọn ọmọ bẹ́ẹ̀ lọ́wọ́ ní kọ́lọ́ ń jẹ́ kí wọ́n pass.
النجاة. لا كما قال الألباني.
Ó ní kìí ṣe bí Albani ti sọ o.
وإخباره صلى الله عليه وسلم عن أبويه وجده وجده عبد المطلب.
wàjáde Gẹ́gẹ́ bóun ti sọ àti tó mú wá kí àbẹ̀wé Bàbá ànábì méjì àti Abdul Muttalib yẹn bí àná omi àlì náà rí.
بأنه من أهل النار.
Ó ní la yunafi al-hadith al-warida min turkin muta'addida anna ahla al-fatra ẹ̀rí àwọn ahla al-fatra, àwọn tí wọ́n gbé tí wọ́n rán ànábì wa Muhammad sí, tí táwọn ànábì ò bá wọn, wálé àtìfáàlà àtàwọn ọmọ kéékèèké tí wọ́n tí ìbádà ò tí dọ̀ràn yẹn fún wọn.
والمجانين.
Àti gbogbo ẹgbẹ́ pé gbèsè ayé rẹ̀ tó lò, wèrè ló fi yà wèrè, kò nídìí pé ń kírun, ń gbàwẹ̀.
والصم.
Àti odi tóun ò tiẹ̀ létí tí ó fi gbọ́ pèpè.
يمتعنون في العرصات يوم القيامة.
Tó bá díjọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, wọ́n ṣèdánwò fún wọn.
فيكون منهم من يجيب.
A rí inú ẹni tí ó lè dáhùn béèrè yẹn bọ́lọ́wọ́n bá bá fẹ́.
ومنهم من لا يجيب.
A sì rí ẹni tí kò ní lè dáhùn.
ويكون هؤلاء من جملة من لا يجيب.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ Albani nù.
فلا منافاة.
Ẹ wá gbọ́n tá àfààní wa hadha kalamun
لا يليق بالأصل النبوي المبجل.
ẹ. Ó ní irú ọ̀rọ̀ báyìí la yaliqu bil asli nabawil mubajjal, kò tọ́ fún pìlẹ̀ ànábì, kò tọ́ sí àwọn tó bí ànábì, wala yadullu ala takdirin Eléyìí ṣàpọ́nlé fún ànábì o.
للرسول الكريم.
Bàbá ànábì ó wọná, ìyá ànábì ó wọná, kì í ṣàpọ́nlé àti iyì fún ànábì.
ونحن نقول كما قال الحافظ ابن حجر العسقلاني.
Al-Asqalani, àfààní ntí al-Hafiz al-Asqalani ntó sọ yẹn làwọn náà máa sọ pé wa nahnu narju an yadkhula Abdul Muttalib wa ahla bayti fi jumlati man yadkhuluha ta'i'an.
أنار الله فينجو.
Min babi husni zanni bi hali rasul. Ó ní al-Asqalani sọ fún wa pé nahnu narju, àwọn máa ra kan.
أن يدخل عبد المطلب.
Wa ahla baytihi fi jumlati, kan wà nú àwọn tó jásí pé man yadkhuluha, ẹni tí ó wọnú àlìjẹ́nnà, ta'i'an, pẹ̀lú ìtẹ̀lé tọ́lọ́run ọba tọ́lọ́run bó fi wọ́n ṣe kò ń gẹ kálí sọ pé Ọlọ́run la gbà fún ànábì rẹ̀ láti tẹ̀lé.
فينجو.
Fáyẹ̀njú tí bàbá ànábì nìyẹn, tí bàbá ànábì nìyẹn. Ṣé wàá rí àdìsí tí wọ́n mú wá pé ànábì lọ lè bọ́ lọ́hùn pé dákun, mo fẹ́ wá foríjì fún ìyá mi? Ọlọ́run ní rárá. Ṣé mo lè bẹ sáré rẹ̀ wò? Mo yọ̀ǹda yìí fún ọ. Wá gbọ́ èsì lórí ẹ̀ nínú tíra yìí náà ni. Ó ní wàyùjáàbù àní náàyè
عن النهي في الاستغفار لأمه.
Àwọn àfáà ti fèsì, àwọn àfáà ti fèsì. Ìjókòó tí ọ̀rọ̀ yẹn ti jáde, akànra mú wá ní ṣó gẹ́gẹ́ bó ṣe báyìí ṣe gbà wá mọ́ ń bẹ̀ ni. Wàyùjáàbù àní náàyè wọ́n fèsì àní náàyè lè istighfari lè ummihi, nípa pọ́lọ́wọ́n bá kọ̀ yí pé kí ànábì má wàá foríjì fún ya rẹ̀.
في الاستغفار لأمه. والإذن بزيارتها.
Tó sì yọ̀ǹda pé kó ṣàbẹ̀wò sí kankan òṣì nẹ́tíwọ̀kì yẹn, tó sì ó yọ̀ǹda kó ṣàbẹ̀wò síta ní síya rẹ̀.
أنه ليس مصرحا بكفرها.
Àdìsí yóò sọ ya ànábì di kèfèrí.
بل هو نذير نهيه عن الصلاة على من كان عليه دين.
Àdìsí yóò ṣe gíní, kò sọ ya ànábì di kèfèrí.
كفري. بل هو نذير نهيه صلى الله عليه وسلم عن الصلاة على من كان عليه دين.
Ó ní ọ̀dà ẹja kéwù wàyùjábọ̀ àní náàyè fil istighfari li ummihi wal izni bi siyarati annahu laysa musarrihan bi kufriha bal huwa
نذير نهيه صلى الله عليه وسلم عن الصلاة.
Ó ní irú tí irú ẹ̀ náà ni nasiru náà yìí, kíkọ̀ tí ànábì kọ̀ á ní sọ̀lẹ́tì ala man kana alayhi daynu, wípé ẹni tó bá kú tí gbèsè wà lọ́rùn ẹ̀ tí ò san, tí wọ́n bá ànábì kọ̀ pé ẹ má kírun sí la. Ẹ̀hẹ́n.
ولم يحكم أحد بأنهم في النار أو على الكفر.
Ṣebí àkàn kírun sí lára ni ẹnì kan wà lè dájọ́ pé ẹni iná ni wọ́n, àwọn alal kufuri àbí kèfèrí ni wọ́n. Gbogbo wọn tó máa ń dájọ́ iná èèyàn, ó jẹ́ kẹ́rù Ọlọ́run bá bà ẹ́ o. Gbogbo wọn tó máa ń fi ọwọ́ sọ̀yà, ọ̀tọ̀ ní ká máa sọ pé tọ̀ Ọlọ́run lẹ́ni báyìí ọ̀wọ́ náà, ànábì sọ pé ẹni báyìí ọ̀wọ́ náà, ọ̀tọ̀ ní kí wọ́n máa dájọ́ pé lágbájá iná ní ọwọ́, torí wọ́n gangan máa àkìbátúkà má mà sí ìrùkà bí àfáà ti sọ pé lọ́dọ̀ tèmi o, ẹni iná ni, ta ni wọ́n?
Lọ́dọ̀ tèmi, o ò bá mọ̀ sọ yìí pé lọ́dọ̀ tèmi, torí ká bí ìwọ náà nípa ara rẹ pé ǹjẹ́ ní àlìjẹ́nnà ní àbẹ́ni iná. Táwọn lè fọwọ́ sọ̀yà pé ní àlìjẹ́nnà lòun, táwọn lè fọwọ́ sọ̀yà pé ẹni iná lẹ́nìkan tó wá lọ́dọ̀ tèmi o, ẹni iná ni lágbájá. Astaghfirullah.
وقد ورد عنها ما يثبت أنها على التوحيد كما رواه غير واحد ثالثها.
Àfà.
وورد الآثار النبوية.
Wọ́n wá rí lálẹ́ ó ti fẹ́ rẹ̀ o.
هذا.
وورد الآثار النبوية التي تشير إلى شفاعة رسول الله لأهل بيته، لأهل بيته.
لأهل كما في حديث ابن مسعود.
ورد الآثار النبوية، ọ̀rọ̀ ànábì náà ni.
التي تشير إلى شفاعة رسول الله
Ẹ mọ̀ pé ó fi síbẹ̀ pé al-atharu an-nabawiyya, torí pé a tún ní al-atharu as-sahabiyya. Ọ̀tọ̀ ní ká lo hadith, ọ̀tọ̀ ní ká lo atharu, ọ̀tọ̀ ní ká lo khabaru. وورد الآثار النبوية التي تشير إلى شفاعة رسول الله Àwọn àdìsí wà tó ti wá tó ń tọ́ka pé ànábì ó ṣìpẹ̀ fáwọn aráalé rẹ̀.
لأهل بيته. كما في حديث ابن مسعود. فقال رجل شاب من الأنصار لم أرى رجلا كان
Púpọ̀.
يا رسول الله أرى أبويك في النار. فقال ما
Àbàwẹ́kà àbí àbàwákà? Àbàwákà làfà kọ síbẹ̀, ìwọ ké ní àbàwẹ́kà, méjèèjì náà ló lọ. Tá a bá sọ pé àrà àbàwẹ́kà, a gbé e sí pé àbàwẹ́kà yẹn ń kọ́ maf'ulun bihi mansubun bìlíyà. Àwọn tá a bá ní àbàwákà, á lò ó nílò kíni yẹn o? Maf'ulun bihi muqaddar, maf'ulun bihi mọ̀ngànlá mọ́tún bí al-fathatul muqaddara yajuzu lil wajhan.
أرى أبواك في النار، أرى أبويك في النار.
Ló àbàwákà táfà fi síbẹ̀ gan.
يا رسول الله أرى أبواك في النار. فقال ما سألت ما ربي فيعطيني فيهما.
Tó bá sọ pé bàbá mi àti ìyá mi wọ́n wà nínú ẹ̀, máa ń sàrẹ́ tó máa rọ̀ bí ẹni tí n bá bí Ọlọ́run ọba mi nípa wọn,
فيعطيني فيهما.
yóò fún mi nípa wọn o. Tí n bá sọ̀rọ̀ bá mi pé n tí mo fẹ́ ń pa bàbá àti ìyá mi, Ọlọ́run fún mi.
فإني لقائم يومئذ المقام المحمود.
Ipò tí màá wà ń jọ yẹn, ipò zal tó tọ̀ zal.
تعطى.
Béèrè tó bá fẹ́ kí wọ́n máa fún ọ lẹ́ẹ̀kan náà. Ẹ dákun, ẹ bá tó bá fi ànábì sípò pé béèrè tó wù ẹ́ ká ṣe fún ẹ, kí lè mọ̀ tí kọ̀ọ̀kan béèrè. Ẹ̀hẹ́, kọ́lá al-Hafiz Suyuti.
فهذا الحديث يشعر بأنه يرتجي لهما الخير.
Ó ní àdìsí yìí Àbí ká yushiru bi annahu yurtaja lahumul khairu. Wọ́n ń fu wa, ó ń mú fura wá, ó ń mú fura pé àwọn èèyàn ràn kan yí pé bàbá àtìyá ànábì, oore ni ó jẹ́ tiwọn inda kìyàmì il-maqam al-mahmud wa dhalika bi an yashfa'a lahuma fayuwaffiqa li ta'a. Tó bá ti bẹ ṣàfà wọn indal imtihan, wọ́n fi bàbá àtìyá rẹ̀ ṣe kò ń gẹ́ tọ́à, ìtẹ̀lé tọ́lọ́hún.
إذا امتحن حينئذ كما
Kama yumtahanu ahlul fatra.
ولا شك في أنه يقال
Tí mo sọ lẹ́ẹ̀kan nù. Wala shakka fi annahu yuqalu lahu inda qiyami dhalika
ذلك المقام سل تعطى.
Zal tu'ta, wọ́n sọ pé tu'ta.
تعطى.
Jawabu sharti nìyẹn.
سل تعطى.
Zal tu'ta, jawabu ọjà lè ṣe bẹ́ẹ̀ náà. O lè sọ pé zal tu'ta, o lè sọ pé zal tu'ta wí bẹ́ẹ̀.
سل تعطى، سل تعطى.
Wọ́n mọ̀ sọ́kọ́ àná mi pé ya zal bẹ̀rẹ̀ min za'ala yas'alu suhala sal, ó lè wá ní zal àbí kó wá ní kíni is'al.
واشفع تشفع تشفع كما في الأحاديث الصحيحة.
Faiza sa'ala dhalika utiyahu. Báwo mi bá wá béèrè pé bàbá mi àti ìyá mi, bá mi free wọn kí wọ́n wà nú àwọn alùtọ́ à ba'da al-imtihan, Ọlọ́run fún ànábì. Ẹ gbàgbé yìí òní.
وعن عبد الرحمن بن أبي رافع أن عمر بن الخطاب رضي الله عنه
وعن عبد الرحمن بن أبي رافع أن عمر بن الخطاب رضي الله عنه قال لأم هاني.
Bíntu Abi Talib, ó sọ fún Màání ọmọ Abi Talib pé ẹ ìmọ̀ ní Má wọ́n rí, máa ṣe bó ṣe wù ẹ́.
Ìmọ̀lì. Fa inna Muhammadan la yughni anka shay'an.
La yughni anki.
Anki shay'an.
Ó torí pé ànábì Muhammad jẹ́ bí rẹ̀. Ànábì ò ní lè gbà ọ́ lẹ̀, kò ní rọ̀ Ọlọ́run jọ̀gbìn àlìkíyàmọ̀ ọ̀ wọ̀ ná.
Faja'at ila nabi.
Ó wà lọ́lẹ̀ bá ànábì, ó máa ń lọ́lẹ̀ bá ànábì.
Fa akhbaratu bi.
Ó bá ń fa ànábì ńlá bá rí tí wọ́n sọ fún.
Faqala Rasulullahi.
Ànábì wa ń sọ pé
Ma balu akwami yadhumuna.
ànábì ní má bá lo àkìwá mi, kí ló ṣe àwọn ìjọ kan náà? Ẹ dákun, kí ló ṣe àwọn ìjọ kan náà?
Yadhumuna anna shafa'ati la tanalu ahla bayti.
Ká fi ròyìn pé ṣàfà àti
La tanalu ahla bayti.
Ìṣìpẹ̀ mi kò lè dọ́dọ̀ àwọn ẹbí, kò lè dọ́dọ̀ àwọn ẹbí mi.
Wa inna shafa'ati tanalu aha wa.
Àfààní náà ìkà àwọn ìdílé kan ní àhù wà hukumun àwọn kọ̀bílẹ̀tàn náà ìkà àmà wàrda min subuti shafa'ati ilẹ̀ Abi Talib wa tahfif al'azabi àní uma'a thubuti kawnihi lam yamut àlá tawhid àlá harja il qawlayn fama baluka biqadri liman kana min ahli al-fatra walam tablughu da'watu, walam tablughu da'watu.
shafa'atihi
Ẹni tí dáwà ànábì bá gan, Abu Talibu gan, ànábì ó fẹ́ ṣípẹ́ rẹ̀, ó dẹ̀ ní kí wọ́n fúyẹ́ ìyá rẹ̀. Ká tó wá sọ pé níta ànábì ò tiẹ̀ mọ̀, ànábì tí ò mọ bàbá rẹ̀.
Rabi'uha. نهى رسول الله صلى الله عليه وسلم عن الافتكار بالآباء المشركين. فعن ابن عباس أن النبي صلى الله عليه وسلم قال.
Àfàṣà àti ìlú wákàtí kan mẹ́ta ẹ́ á ti lò jù bẹ́ẹ̀ lọ.
قال نبي إبراهيم.
Ẹ jẹ́ àwọn tó wá ń sọ yí pé, táwọn sọ yí pé ànábì Ibrahim ńkọ́, bàbá ànábì Ibrahim ńkọ́, ìgbà kan àwò kan sọ fún pé bàbá ànábì Ibrahim ni wọ́n sọ fún ẹ pé múnú àwọn mùsùlùkù náà, ṣé wọ́n sọ fún ẹ pé wọ́n wà nú àwọn tí Al-Qur'an nípa ti pé yọ̀ wọ̀ náà ni. Ẹ bàbá ànábì, bàbá ànábì, kí ló wí ń bẹ̀ ká kà sí wọn létí.
من المعلوم أن الله سبحانه Tẹ̀gbẹ́ méjì yẹn papọ̀.
Àbá bá ń ṣe ojú kínní. Àbá bá ń ṣe ojú kínní. Ẹ
قد نهى إبراهيم
sọ péjì wo ni ẹ?
283.
283, ayọ̀à ayọ̀à.
من المعلوم أن الله قد نهى إبراهيم أن يستغفر لأبيه في حال حياته.
Nínú tá a tún mọ̀. Wọ́n ní èyí tá a mọ̀ pé anàlá àkọ́dúnná Ibrahim, ó kọ̀ fún anabi Ibrahim alayhi salatu wassalam an yastaghfira li abihi, pé kó má wá àforíjì fún bàbá rẹ̀
في حال حياته.
nígbà tí ń ṣẹ̀mí.
لأن الله سبحانه وتعالى أوحى إليه أنه سيظل على الكفر كما قال الله تعالى: وما كان استغفار إبراهيم لأبيه إلا عن موعدة وعدها إياه فلما تبين له أنه عدو لله تبرأ منه إن إبراهيم لأواه حليم.
Aduwwu lillahi nìṣó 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 nìṣó. Àfà no, àbí má jẹ́ ká tún tí ì gbé ọ̀rọ̀ tànàbí Ibrahim wọlé, àmọ́ ìta fẹ́ kó rinlẹ̀ fún wọn ni pé bàbá rẹ̀ tó ń sọ yẹn tó pé àbí nǹkan kan yẹn tó wà níbi Ibrahim wá foríjì fún bàbá rẹ̀, tó bá yẹ kó bá jẹ́ kínní ni kò ní wá fún un. Àmọ́ yẹn á sọ di episode míì. So kódà gan ó sọ ń yà yín gẹ́gẹ́ bí bàbá Táyé ìjọba bó ṣe ń sọ yìí pé linguistic ni wọ́n fi ń ṣe kínní kan. Ó ní Arabic language allows to call the uncle as father. Arabic language allows to call the uncle as father. Eh? Àmọ́ yẹ kọ́ka, mọ́ yẹ kọ́ka, mọ́ tó àṣírí dáwọ́ yẹn. Níbo la ti lọ, níbo la ti lọ, níbo la ti lọ ni pé lórí bàbá ànábì ọwọ́ náà kọ̀ wọ́n náà, bàbá wa Táyé ìjọba yìí sọ pé ọ̀rọ̀ yẹn ò wúlò fáwọn èèyàn. Ṣé ó wúlò ni? Ah, ní táwọn yẹn bá béèrè náà nìyẹn ó dáhùn bá ti lágbára mọ́. Mi ì sọ pé gbogbo ohun tí mo sọ yìí, mi ì sọ pé kí wọ́n gbà orí ibi tẹ́mi dúró lé lórí nù. Kódà mujarrati bí mujarrada hadhihi yani al-aqwali al-warida fi hadha al-kitab, mo dúró lórí ẹ̀. Tí wọ́n bá rí bàbá nẹ́bì lọ́dọ̀ tiẹ̀ yóò wọná tí wọ́n náà àwọn kan náà bàbá wa Táyé ìjọba ẹ̀ ń sọ ń bẹ̀ pé mo reject hadith. Mi reject hadith náà, hadith náà lájọ́ ń tú náà. Bẹ́ẹ̀ yìí ṣe tú tí ọ̀tọ̀, Bẹ́ẹ̀ mi ṣe tú tèmi ọ̀tọ̀, ẹ̀dẹ̀ ní kí n sọ pé ẹnìkan ò tú bí mo ṣe tú, mo dẹ̀ gbé àwọn tí wọ́n tú bẹ́ẹ̀ jáde. Kì í ṣe ìròrí tèmi. Mi ò kọ́kọ́ sọ pé àdìsí yẹn, mi ò sọ, mi ò reject the authenticity of the hadith at all. Ẹ̀yin lẹ̀ ń gbé ọ̀rọ̀ lọ bòmíì. Ẹlòmíì ò bá àtúnjáde, kò bá lóní mọ̀jẹ̀sí ogun tó wí yẹn bákan ní irọ́ lásán ni. Èmi ti sọ tèmi, ẹni bá wù kó gbọ́, ẹni bá wù kó gbà. Àti pé mo fẹ́ tún padà síbẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ jọ̀ọ́, ìwọ tó bá fẹ́ jáde, ṣàlàyé mímọ̀ kájọ mọ́ fi hàn ra wa, káwọn èèyàn mọ benefit. I can benefit from the ocean of your knowledge as well as you can benefit from my own little little knowledge tí mo ní yẹn. Wàá rí nǹkan kan mú bẹ́ẹ̀ náà. Má wàá torí pé mo sọ nǹkan kan tí ò jọ tiẹ̀, kó wá fẹ́ mọ sọ gárà mi, kó fẹ́ mọ yẹ̀yẹ́ mi, kó fẹ́ mọ kéré mi. Sọ òun ni àlàyé ọ̀rọ̀ gbogbo ẹni tẹ́ wá ń sọ pé àbá táyé ìjọba èèyàn báyìí lórí, èmi ò mọ̀ ń pa yín o, èmi ò mọ̀ ń pa èèyàn dáadáa ni wọ́n lọ́dọ̀ mi. Mo dẹ̀ fẹ́ràn bàbá yẹn torí pé Islam jẹ́ wọ́n lógún gan. Wọ́n dẹ̀ máa ń try láti wà in between. Wọ́n ti comment níbi ọ̀rọ̀ mi kan náà tí mo fún wọn lésì bákanbákan, but later on ṣá, mi padà rí. So èèyàn dáadáa ni wọ́n, kọ́lọ̀ kó bá ṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Kọ́lọ̀ kó bá ṣàlékún oore wọn, kọ́lọ̀ kó bá ṣàlékún dùnú wọn àtàwọn àti wọn, kọ́lọ̀ kó ṣàlékún àgbọ́yé wa.
Àmín.
Ọlá kíni o, wọ́n sì ní ká má sọ pé ọlá fatia mọ́ o, ká má sọ pé ọlá fatia, ká sì má sọ pé ọlá iná àti iná. Ọ̀rọ̀ náà ń bọ̀ wá lórí èyí òun pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ àtàlàyé ni. Subhana rabbika Kó tó ká tó lọ, ìwọ tó o bá ti wá sórí péjì mi wá comment bí ò ti dáa, máa block ẹni o.
Rabbil izzati amma
Tí n bá sọ kankan tí o bá gbà gbọ́, fún mi lẹ́fídẹ́ǹsì tiẹ̀. Tí n bá rí pé tiẹ̀ yẹn kúnná, máa da tèmi lẹ̀, máa gba tiẹ̀. Kí wá lè bú, kí wá lè bú? Ẹlòmíì ò wá ní nǹkan kan ju èébú, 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 èébú. Kí la fẹ́ fi èébú ṣe?
Fẹ́ ìbú ṣe ni.
Ẹ wọ́n lè má fi ṣe kó bá ń lè. Ọ̀rọ̀ èébú kọ́ lélẹ̀, ọ̀rọ̀ mímọ́ ni. Akramakumullahu al-karim. Bẹ́ẹ̀ ni sà, mo ti fẹ́ parí, òkú ìṣẹ́jú 2 sà. Yes sà. So látara bẹ́ẹ̀, ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó.
Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó. Ìjọba Àjáde Ìbàdàn. Ìdánilẹ́kọ̀ọ́ ṣe kókó.
Ayẹyẹ tó bá tún padà yá, a máa wá fún episode 2, insha Allahu rahman. Subhana rabbika.
العزة عما يصفون والسلام على المرسلين.